Kílárígbọ́ TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
One champion.
We want justice. We want justice. Justice for Mohbad.
We want justice. We want justice.
Justice for Mohbad. Justice for Mohbad. Justice for Mohbad. Justice for Mohbad. We want justice. No more Marlians. No more Marlians. No more Justice. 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 Mohbad. Justice. Mohbad. Justice.
Ìmọ́lẹ̀ no be so.
Ìmọ́lẹ̀. Ìmọ́lẹ̀ ló ṣe ń jẹ́. Látàrí
We want justice. Ta ló pa? Ẹni tí ó pa ìmọ́lẹ̀ tó jẹ́ ó dàgbà o.
Just dey go.
Justice, justice. Justice for Mohbad.
Ó yáwó.
Naira Marley is a killer. Naira Marley is a killer.
Who is the stop poison?
Naira Marley is a stop poison.
Who is the stop poison?
Naira Marley is a stop poison.
Who is the ingrate?
Naira Marley is the ingrate.
Who is the ingrate?
Naira Marley is the ingrate.
Who is the gold digger?
Naira Marley is the gold digger.
Who is the gold digger?
Okay, Sam Larry is the illiterate.
Who is the illiterate?
Who is Marlian's dog? Sam Larry is Marlian's dog.
Who is the Marlian's dog?
Justice for Mohbad.
Ìmọ́lẹ̀! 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 Lọ́mọ! Lọ́mọ! Ìmọ́lẹ̀! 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 What do you want? What do you want? What do you want?
Ìmọ́lẹ̀! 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 No more! No more! No more! No more! No more! What do you want?
Justice.
What do you want?
Justice.
What do you want?
Justice.
What do you want? Justice. Ìmọ́lẹ̀. What do you want? Justice. What do you want? Justice.
Oh my nigga.
Justice for, justice for, justice for, justice for, justice for, justice for.
Pray for me, say make I dey oh my baby, oh my baby, say you go dey come and suru.
I dey check now when I dey waka dey walk. When
Ah ah. Abẹ́rẹ́ máa lọ.
Ẹgbẹ́ Mohbad, ẹni tó jọ
Odò àlàkà tó ríra wa. Ẹ̀mí mímọ́ ti kọ́ bá mi, ẹni tí ò lè bọ́dà mi, torí pé màá lówó,
Wọ́n bínú. Ṣé bá jọ ṣe Marlians ni? Wọ́n fẹ́ máa kọ́ náà mi. Wọ́n fẹ́ ti ìyá Ṣé bá jọ ṣe Marlians ni?
Wọ́n pe dádì mi.
Ẹ wọ́n fẹ́ máa kọ́ náà mi. Wọ́n pe dádì mi. Wọ́n fẹ́ ti mọ́mì mi. They wọ́n take the peace mi. Àwọn kan lọ lọ́rùn mi. Ara ara òróró òróró òróró.
All right, all right, all right, all right, all right, all right.
So why we are waiting? Let us maintain.
But we want justice.
Àwọn tẹ́yìn fọ́ fún. Abeg, wọ́n lè sing.
We want justice.
Abeg, wọ́n àwọn tẹ́yìn fọ́ fún. Ẹ jọ a ṣe Marlians mọ́ báyìí.
Justice is what we need. Justice is what we need.
Ọlọ́run kò lè sú mi. Ṣèkéṣèké múlá, I'm getting my múlá. Dọ́là pẹ̀lú náírà, ikú tó pààyà tíṣà, ó lè pa wá nígà, kí ló fò lókè? Ẹyẹ ló fò lókè, kí ló rí nílẹ̀? Ọmọ ìyá ló bá ní.
Justice, give us justice.
Ta ló jọba abúlé wa báyìí?
Mohbad!
Ìmọ́lẹ̀!
Mohbad!
Ìmọ́lẹ̀!
Mohbad!
Ìmọ́lẹ̀!
Mohbad!
Ìmọ́lẹ̀!
What do you want?
Justice!
One! Now! One!
Now!
One!
Now!
One!
Now!
One!
Now!
One!
Now!
Justice!
Ìmọ́lẹ̀!
Justice!
Mohbad!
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 We need justice for the poor.
We no want Naira Marley again. Anything Naira Marley, anything Marlians, everybody there. They should what? Cancel it.
Cancel.
They should pick our DJ. Abeg, make our DJ Splash. Abeg.
We want him. Put the criminal into
Ìmọ́lẹ̀ ò wálẹ̀ látàyè tipẹ́tipẹ́.
Ìmọ́lẹ̀ ò wálẹ̀ rárá. Ìmọ́lẹ̀ sì máa máa tàn lọ.
Bó ṣe múlẹ̀ lọ ṣe jẹ́ látàyè tipẹ́tipẹ́.
See my driver mo lọ ra bẹ́ẹ̀tì ₦700.
Well done. Well done, sir.
Ẹ bá mú ẹgbẹ́ àdìbò padà. Sam Larry, Naira Marley bá rán wọn lẹ́wọ̀n. Lẹ́yìn ìyẹn tó bá ti ṣe yẹn, ogun máa ṣẹlẹ̀ Nàìjíríà o. Ẹ jọ̀ọ́ o, EndSARS, àríbi tá a bá sí o, ẹ jọ̀ọ́ aṣojú yẹn lọ o, ẹ jọ̀ọ́.
Kílárígbọ́ TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.